Owó tó ń gbé lọ sí hajj, níbo ló ti rówó náà? Tó bá jalè ìjọba tó gbé lọ sí umra, àbó jalè ẹgbẹ́, àbó jalè ìjọ, ó jalè kọ́mpínì, àbó jalè nbìkan ló wá gbé lọ sí hajj. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ó gbà, ṣùgbọ́n wọn kò ní ládàá wọn o. Àwọn tó jalè wọn, àwọn Ọlọ́run ó pín ládàá rẹ̀ fún o. Alimọ̀ kí ọlọ́lájì o, ṣùgbọ́n fake Alájì ni, counterfeit Alájì ni o. Ìwọ kò ní ládàá jì ẹ o, àwọn tó jalè wọn o, nínú wọn pín fún o. Ọlọ́run ò ní gbaṣẹ́ tí ò bá ti má o. Ọlọ́run ò ní gba tí ò bá ti má o. Àwọn tá à ń lọ sí ájì, ẹ̀jẹ̀ arántí ìbádàdà lọ lè ṣe alọ́ lè jọ́sìn fọlọ́ ní o. Mọ́jọ jẹ́ pé tó wà nú ọkàn yẹn náà ni pé kí ni mo fẹ́ rà fáwọn èèyàn gẹ́gẹ́ bí gift tí ń bá dé. Ẹni tó bá dé tó bá ra nǹkan fún, tó bá challenge ẹ, sọ fún pé ó lọ lè ṣe business, ó lọ lè ṣe Ọlọ́run ni. Ó lọ lè ṣe business, ó lọ lè ṣe Ọlọ́run ọba ní. Ọlọ́run táwa lọ lè sìn náà ni kó wà nú ọkàn wa. Ó gbọ́dọ̀ lọ sí hajj, ó gbọ́dọ̀ lọ sí hajj kó mọ́ wàá máa kírun wákàtí márààrún ní haram. Àbí ẹ̀ máa lọ́dá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Àbí tó bá jágbàlagbà ló kó àbóbìnrin tí pàdé ò lè máa ká àti máa lọ kó máa bọ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn ó lọ lè ṣiṣẹ́ ni, ó sì wá jókòó sínú òtẹ́ẹ̀lì ẹ̀ tí ó sì rẹ̀. Ìrun wákàtí márààrún rẹ̀ mẹ́jọ bọ́ ní haram ní Maka ní àbí Medina. Ó lọ lè sin lọ́wọ́n ọba ni, ẹ̀sìn náà ni kó múra sí.